Alayhi wasallam.
Mọ́ ṣe wá lẹ́ni iná tẹ̀lé náà yá lò.
Amina.
Ọlọ́run àbíọ́ ni, dákun mọ́ ṣe wá láàfáà náà.
Amina.
Dákun wò wá ṣe láàánú nínú kẹ́ rẹ̀.
Amina ya Allah.
Ṣe wá lẹ́ni tó yọ́nú sí tòótọ́.
Allahumma amin.
Ọlọ́run mọ́ ṣe wá lẹ́ni tó bínú sí.
Allahumma amin.
Kò sólúwẹ̀ tó lè rórí gbé bínú rẹ̀.
Allah.
Ọlọ́run dákun má bínú sí wa. Ìrẹ́ lọ́ba tó dúró tẹrú, dákun jọ̀ọ́ má padà lẹ́yìn wa.
Amina ya Allah.
Máa dúró tì wá níjojúmọ́ ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò, ní gbogbo òrèkóòrè.
Amina ya Allah. Amina ya Allah. Allahumma amin.
Ìrẹ́ Ọlọ́run rẹ nìkan la máa ṣe tiẹ̀. Àní ṣe tẹlòmíì ní gbangba, àní ṣe tẹlòmíì ní kọ̀rọ̀, àní ṣe tẹlòmíì, tí ẹnìkan náà la máa ṣe. Ọlọ́run dákun jọ̀ọ́ má ṣe wá lẹ́ni iná tàlìjẹ́ náà yá lò.
Allahumma amin.
Àwọn kan bẹ, inú iná ni wọ́n á gúnlẹ̀ sí, inú ìyà Ọlọ́run ni wọ́n gúnlẹ̀ sí.
Inna Allaha jami'ul munafiqina wal kafirin.
Kódà bí ìsẹ̀mí wọn ò lè dá, wọ́n lè ní akibatul khair, wọ́n lè. Ọlọ́run fúnra ẹ̀ náà wí bẹ́ẹ̀, ó ní fanzur akibatul zalimin.
Fanzur kayfa kana akibatul mukadhibin.
Tí wọ́n bá lò tí ń dá bọ̀ látàárọ̀. Bẹ́ẹ̀ ni àwọn mukadhibin, ó ní fanzur kayfa kana akibatul mukadhibin. Ọlọ́run ní ẹ wò wọ́n, ẹ wo ìsẹ̀mí àwọn òkúrọ́, àwọn camouflaging tẹ́kàn camouflage ayé. Àwọn wo ni? Àwọn sufur, àwọn òfìfo, àwọn òfìfo lásán. Olúwa dákun abẹ́ ọ.
Jahiliya.
Ọlọ́run mọ́kà wá kúnnú wọn. Ọlọ́run rẹ̀ àyànfẹ́ rẹ̀ tí í ṣe Muhammad
Amina ya Allah. Sallallahu alayhi wa sallama.
Lẹ́yìn náà, kí gbogbo àwọn àfáàrẹ, gbogbo ń tàn wí àfi ń ṣe preamble ọpẹ́ ni. Nínú ẹ̀, ọpẹ́ ńbẹ́ńbẹ́ nínú ẹ̀. Ìwọ tó o bá ní làákà ìwà rí pé ó rí pé wà sí wà ńbẹ rẹ. Tó o bá lóye, ó rí pé inú àròjinlẹ̀ ó yẹ kó o máa dúpẹ́. Gbogbo nǹkan tó lù ọba àlekè ọlá bá ṣe fẹ́ rú, ọyẹ kẹrù ọmọ ọ̀pọ̀lọpọ̀.
Ma yaf'alu Allahu bi'adhabikum in shakartum wa amantum Wa kana Allahu shakiran alima.
Àwọn ẹni tí wọ́n náà wọn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Ọlọ́run dákun jọ̀ọ́ ṣàánú wa o.
Àmín ya Allah.
Má ṣe wá lẹ́yìn tí ó máa fa ìmoore sanwó fún ẹ. Ọlọ́run rẹ̀ àyànfẹ́ rẹ̀ tí í ṣe Muhammad
Àmín ya Allah. Sallallahu alayhi wa sallam.
A kí gbogbo àwọn ẹni tànà, pàápàá jùlọ àwọn tí wọ́n bí wa. Nínú tí máa bí ọ̀tá nú láyé ni kí n sọ pé ọmọ ìpìlẹ̀ ní mí. Inú àbí wọn, inú àbí wọn, ẹ sì máa bínú yẹn náà nítorí ipò ọmọ ìpìlẹ̀ ní mí tí ò ní ṣẹ́kù nínú. Olúwa ló ní káwọn tó ń tán lápá láyé kí wọ́n bí mi, àwọn tí wọ́n ní ìtumọ̀ láyé kí wọ́n bí mi. Nínú tànàbì fi yan gàn ní bíbí wà. Èmi náà máa fi bíbí mi yan gàn torí ipò òun lọ́ba tó ṣe mí bẹ́ẹ̀. Tó bá jákun wọn kan tí ò nítumọ̀ láyé ló bá bí mi ni, wọ́n sọ pé ṣèbọ́kàn l'opportunity ni. Rárá, mi l'opportunity. Mo bá ọlá nínú ilé ni, mo bá ìjẹ́ èèyàn nínú ilé, mo bá ìjà àfáà nínú ilé, mo bá ọlá ńlé. Ilé wa ni wọ́n ń pè nílé ìmọ̀dàpọ̀ mọ́lá. Inú ilé wa ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọmọ òkè ààrẹ ni mí tó confam, ọmọ ilé Bódìjà ni mí. Àwọn tó ní mí, bàbá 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 mi ní Iliyasu Bódìjà. Ó nítàn tó sì jẹ́ wípé ìtàn tí ń tàn tí ò ní tán láéláé ni. Ọlá Muhammad Alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
A kí gbogbo ẹ̀yin èèyàn káàkiri gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá, gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wá. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta. Mo dẹ̀ tún kí yín ipa ẹ kú ilé o. Mo ti dé látòkè ìkúra, alhamdulillah. Ní last week mo sọ pé adé láti hajj, lẹ́nìí adé látòkè ìkúra ni o. Walillahi alhamd, walillahi alhamd, walillahi alhamd. Ní gbogbo ìgbà láàmú kí Ọlọ́run kẹ́lìmọ̀ yẹn lójú àwọn tí wọ́n bá jẹ́ àwọn aláròjinlẹ̀, wọ́n máa mọ̀ torí pé bólúwa ọba àlekè ọlá bá ṣe nǹkan kan fáwọn ẹni tiẹ̀ nínú rẹ̀, kò lè mọ́ fi wáàsí síbẹ̀. Ọlọ́run a sì yọ wáàsí jáde nínú ohun tó ṣe fáwọn ẹni rẹ̀. Ọlọ́run ọba àlekè ọlá ní gbogbo ohun tí máa kan ni láyé. Ẹrú Ọlọ́run kan wá sálámọ̀ sí mi, ó ní kí ló dé kàfílà, gbogbo ohun tọkùnrin ń ṣe láyé lolúwa ọba àlekè ọlá yọ̀ǹda fún ẹ. Wáyé ó di dandan kó o máa nírú àwọn problem kódà tẹ́mi àwọn ọkùnrin míì ò gbé, nítorí bá a ti ṣe ọ́ tá a bá mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. Ìrí ó ní iman onísọ́kàbzọ́fà. Olúwa ọba àlekè ọlá ló fún ọ ní iman tó wọ̀ sábìt tó jẹ́ pé o lè fi mú un. Ńgbà tẹ́nìkan sọ pẹ̀lú mọ́rọ́dọ̀l kọ́lìb, pẹ̀lú ọkàn bú, ọkàn tó dọ̀tí, ó ní kí ló dé tó ń ṣe bí ọkùnrin? Sẹ́mi ni mo ṣe rà mí bí ọkùnrin ni. Wọ́n fàzádà
Allahu marada. Walahum adhabun alimun bima kanu yakdhibun.
Nígbà tó ọba wà ń sọ tó ń sọ pé ó ṣe lè máa ṣe báwọn, bọ́lọ́hún bá ṣe àwọn kan bẹ́ẹ̀, Ọlọ́run á máa sàn àwọn kan bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí Ànábì Muhammad. Ẹnìkan ò lè ṣe rẹ̀ bọ́lọ́hun ò ṣe ṣe.
Sallallahu alayhi wa sallam.
Ẹnìkan ò lè ṣe rẹ̀ bọ́lọ́hun ò ṣe ṣe. Ẹni tọ́lọ́hun bá ní kó máa ṣe bákan, bọ́lọ́hun ṣe ni yóò máa ṣe ní ṣe yẹn.
Allah.
Ìwọ tó o bá kàn bínú, wàá kàn máa bínú ni, ó kàn máa fún rẹ̀ ń bànújẹ́ ni, ó máa fún rẹ̀ ń fìtínà ni, ó máa fòrò ara rẹ̀ ni, ó máa wàhálà ara rẹ̀ ni, ó máa fúnra rẹ̀ ní dààmú ni, nítorí pé tọ́lọ́hun bá ń ṣe òun náà ní í ṣe. Àníyè ànígbò lẹ́yìn tí ọmọ ṣe tọ́lọ́hun.
Alhamdulillah.
Gbogbo ẹ̀yin múmìnì mo kí yín, gbogbo ẹ̀yin olóríire mo kí yín. Láti àárọ̀ ọjọ́ Tuesday tólúwọ́ bá lékè ọ láti ní kí àwọn èèyàn yéèyàn tí ń bẹ ní inú ìlú Ìlọrin mú láti kí Ọlọ́run púpọ̀. Mo gbọ́ yìí gbọ́dọ̀ mọ́ kí wọn. Àwọn àgbàlagbà wọn ní máa ń fàkàrà ṣàkàrà.
Ṣàkàrà.
Bọ́ ọba ṣe láròjinlẹ̀ tó, òun náà ló ṣe dúpẹ́ fọlọ́run tó, òun ló ṣe máa kí tó, òun ló ṣe máa kí tó.
Ló ṣe máa dúpẹ́.
Nígbà ó jẹ́ pé tí ń bí ọ̀tá nú náà ní bólúwa ṣe ṣe wá. Ẹnìkan ò lè ṣe rẹ̀ bọ́lọ́hun ò ṣe ṣe. Bọ́lọ́hun bá ṣe ṣe kálukú náà ni ó ṣe máa ṣe. Ọlọ́run á dúpẹ́ pé ó ṣàwá dáadáa.
Alhamdulillah.
Àníyè ànígbò lẹ́yìn tí ọmọ ṣe tiẹ̀. À ń lọ nínú ìlú Ìlọrin, àwọn ará Ìlọrin pé Alájà Kàfílà ó yé wa mọ̀ ẹ́, ó yé àtọmọ́torí rẹ̀ fi sẹ́ẹ̀rẹ́ lẹ̀. Àmì wò lásán ni, àdánwò lásán ni. Wọ́n sì ń wí bẹ́ẹ̀ nínú ìlú Ìlọrin. Wọn á ní Káwọ́là ló ń lọ yẹn, mọ̀mọ́ yẹn ló ń lọ yẹn, obìnrin yẹn nìyẹn, ẹni Ọlọ́run ọba àlékè ọládá yẹn nìyẹn, àkàndá yẹn nìyẹn. Alájà Káwọ́là mọ́ fi iṣẹ́ rẹ̀ lẹ̀. Olúwa ní mọ́ni àmì lọ sọ̀lẹ́ hanfali nafsi.
Man amila salihan falinafsihi.
Ó ní wa man asa'a fa alayha.
Wa man asa'a fa alayha.
Ó ní ma rabbuka
Wa ma rabbuka bidhallamin lil abid.
Èyí tó bá pè mí lèmi ọmọ ṣe, èyí tó bá pè wọ náà ni kó o máa ṣe, èyí tó bá wúlò fún mi ní máa mú, èyí tó bá wúlò fún wọn náà ni kó o máa mú. Èyí tèmi mọ̀ ni wípé pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀, Ọlọ́run ọba bò sí tán rárá. Ọba tó jẹ́ pé níjoojúmọ́ àwọn ẹni rere ní máa bẹ́ẹ̀ pẹ̀lú. Ọlọ́run ní inna Allaha ma'al muttaqin.
Inna Allaha
Wa inna Allaha ma'al muhsinin. Inna Allaha ma'al mu'minin. Àwọn olùgbàgbọ́ òdodo lolúwa ọba àlékè ọlá máa bẹ́ẹ̀ pẹ̀lú wọn. Ọlọ́run á máa bẹ pẹ̀lú àwọn oníṣẹ́ rere. Ọlọ́run á máa bẹ pẹ̀lú àwọn tí wọ́n ń bẹ̀rù Ọlọ́run. Kàtígórì wo ni wọ́n wà? Ọlọ́run ò sí pẹ̀lú àwọn alábòsí. Ọlọ́run ò bá àwọn ẹni ibi ṣọ̀rẹ́.
Inna Allaha la yuflihu adh-dhalimun.
Kò bá àwọn òpùrọ́ ṣọ̀rẹ́. Ọlọ́run dákun ṣàánú wa. Ọlọ́run nàbí wa Muhammad ní gbogbo ìgbà kò ní fọ̀nà mọ̀ wọ́n, kò ní ṣe dáadáa fún wọn, torí ipò náà ọmọ ìpara àwọn ṣèyàtì, ara àwọn tí ṣètọ́n tó create ni wọ́n tó ní ó dáa náà.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ẹ jẹ́ pretender nínú ayé.
Allah.
Ẹ máa pera yín fáyé ní ntẹ̀ jẹ́.
Yukhadi'una Allaha walladhina amanu.
Tẹ́yìn náà mọ̀, ó ní walladhina Bẹ́ẹ̀ ni.
Wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun.
Ọ̀kàrẹ̀ Aláàjì Sọ́ọ̀lì. Ọ̀kàrẹ̀ Aláàjì Sọ́ọ̀lì. Àlùbáríkà rẹ̀ ó kún kẹ́kẹ́.
Amina ya Allah.
Oríire rẹ̀ ò ní yìnrìn.
Amina ya Allah.
Àlàáfíà rẹ̀ yóò máa pọ̀ sí i.
Allahumma amin.
Kò sì ní jẹ́ fíafíà. Ó sì ní gbàgbé mọ̀.
Amina ya Allah. Allahumma amin.
Ọlọ́nàbí wa Muhammad Ó ní yukhadi'una walladhina Ọ̀kàrẹ̀ ọmọ
Sallallahu alayhi wa sallam. Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun.
wọ́n máa yash'urun. Lójú ayé wọn á máa tàyàn, wọn á pariwo fò, wọn á ṣe bí ẹni tí ò sí irú wọn. Walladhina amanu, ńgbà wọn bá dáàrin àwọn ẹni bí ẹgbẹ́ wọn, wọn á ní àwọn mọ̀ ń ta wọn mú mi níyẹn ni.
Wa idha laqul ladhina amanu qalu amanna wa idha khalaw ila shayatinihim qalu inna ma'akum innama nahnu mustahzi'un.
Idha laqul ladhina amanu
qalu amanna.
Tí wọ́n bá dọ́dọ̀ àwọn ẹni rè, pretender ni wọ́n, wọ́n á ṣe bí ẹni rè.
Amanna.
Wọ́n á máa sọ wípé bẹ́ẹ̀ ṣe ń wò wá ìmúmìnì ni wá.
Allah.
Wọ́n á tún ní amanna.
Allah.
Wọ́n á ní kó dàtẹ́ bá ní ẹ máa sọ nípa mímọ̀, onímímọ̀ làwọn.
Allah.
Qalu
Wa idha khalaw ila shayatinihim.
Idha khalaw ila shayatinihim.
Allah.
Nígbà tí wọ́n bá débi tí wọ́n bìlọ́ǹgì sí gangan.
Allah.
Tí wọ́n bá débi tí wọ́n wà
ila shayatinihim.
Wọ́n á ní qalu
Qalu inna ma'akum innama nahnu mustahzi'un.
Wọ́n á máa sọ fáwọn ẹni ibi ẹgbẹ́ wọn, àwọn ẹni òkùnkùn ẹgbẹ́ wọn, àwọn olórí ibú ẹgbẹ́ wọn, àwọn tí wọ́n lẹ́jẹ̀ lójú bí wọn, àwọn ẹni burúkú bí wọn, àwọn ṣékù sí béèyàn bá ti wulẹ̀ kó jó lórí ibú tó yóò níjọ.
Allah. Allah.
Ṣèitán náà níjọ.
Naam.
Ẹ rántí ìgbà Ọlọ́run lé kúrò náà ọgbà àlùjánnà ni. Tí Ọlọ́run sọ wípé ó yá kúrò, o kò sí nǹkan kan, ò ní nǹkan kan mọ́, ó ti dòfìfo. Ṣèitán ló ń gbọ́.
Naam.
Ó ní but òun ó kó àwọn èèyàn kan sí ẹ̀gbẹ́.
Allah.
Àwọn àjọ máa operate. Operation yẹn yóò wá pẹ̀ka. Àwọn kan bẹ tí pé wọ́n á expose operation tiwọn, wọ́n á jẹ́ kó yé gbogbo ayé wípé àwọn àti ṣètàn làwọn jọjọ́ rẹ̀.
Allah.
Òun ó sì tún kó àwọn kan mọ́ra tó jẹ́ pé wọ́n mọ̀ pera wọn ní tí wọ́n jẹ́ fáyé, ṣùgbọ́n lọ́dọ̀ òun, òun ni wọ́n ń bá sọ̀rọ̀ ẹ̀.
Allah. Allah.
Ṣètọ́nù sọ bẹ́ẹ̀ fọlọ́hun.
Allah.
Ọlọ́run á sọ pé gbọ́.
Allahu yastahzi'u bihim duhum fi tughyanihim ya'mahun.
Wọ́n yẹ mọ̀ Gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n ń tẹra wọn ni, tó jẹ́ pé inú ẹ̀tàn ni wọ́n wà.
Allah.
Ọ̀tọ̀ ní tí wọ́n ń pera wọn fáyé. Ah, wọ́n mọ̀ nítorí ara wọn jẹ ni, wọ́n mọ̀ ń fìtínà ara wọn lásán ni. Àwọn èèyàn mọ̀ torí pé kò sí kọ̀rọ̀ kankan láyé, kálukú mọ bí kálukú ṣe rí, everybody mẹ́ni kọ̀ọ̀kan.
Allah.
Bí mo ṣe rí, kálukú ló mọ̀ mí. Wọ́n mọ̀ tí a bá fẹ́ sọ nípa káwọ́là, wọ́n á sọ pé kàfílà báyìí ló ṣe rí. Ọlọ́run dákun mọ́ bí ọ dákun mọ́ ṣe mí ní pretender o.
Allahumma amin.
Ọlọ́run dákun mọ́ jẹ́ ń lè pretend láyé.
Allahumma amin.
Olúwa bá ṣe ṣe mí ní ṣe máa ṣe. Ọlọ́run dákun mọ́ jẹ́ kí n fi kọ̀rọ̀ mi gbá gbangba jẹ́.
Allahumma amin.
Torí pé kò sí tọ́lọ́run fi bí wá lálùkìyámọ̀ ju kọ̀rọ̀ lọ.
Allah.
Bọ́ ọ bá ṣe mẹ̀ntẹ́ẹ̀nì kọ̀rọ̀ rẹ, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe dájọ́ fún ẹ. Bọ́ ọ bá ṣe ṣe kọ̀rọ̀ rẹ, ó ní déédéé ìkẹ́ tó rí látinú kábàrí ni títí dé gbangba àlùkìyámọ̀ ni.
Allah.
Bọ́ ọ bá ṣe ṣe kọ̀rọ̀ rẹ ló ṣe rí. Wọ́n á sọ àwọn èèyàn awí, wọ́n á ní olóríire mọ̀ pé olóríire lòun, olórí ibú sì mọ̀ rẹ̀ lólórí ibú. Àmọ́ bo lórí ibú nú jẹ́ nígbà tó bá confront ẹ̀ tó sọ pé olórí ibú ni ẹ́, inú ọ̀wà á máa bí, yóò wá máa ṣe kankankan. Ṣètọ́nù ọ̀wà gba gbogbo ẹ̀mí ẹ̀, yóò gba gbogbo ọkàn ẹ̀, yóò wá máa pèrè ẹni tí ọ̀jẹ̀ fóyé, yóò máa ṣe kankankan, yóò wá yọ irọ́, yóò wá yàn láàyò, yóò wá máa fabricate irọ́. Ẹ̀ mọ̀ wọ́n tí ẹ máa ṣe manipulation yẹn, yóò máa manipulate
Ulaika alladhina ishtaraw ad-dalalata bil-huda.
Ó wọ́n ní fama
rabihat tijaratuhum wa ma kanu muhtadin.
Wọn ìpìlẹ̀ lè jèrè, wọn lè jèrè, wọn lè rí nǹkan kan ṣe nítorí pé ọ̀tọ̀ ní tí wọ́n ń pera wọn.
Allah.
Wọn á máa sọ pójú ọ̀nà làwọn wà, wọn àdẹ sí ń bẹ̀ o. Olúwọba àlekè ọlá ní sùfùrù ní òfìfo ní ẹ̀ bá nǹkan kan mú.
Ọjà wọn ò lérè.
Ẹ̀ẹ́dẹ̀ lè láti bọ̀ tẹ́lẹ̀ torí ipẹ́ ìta ń tọ́ da ọjà yín kì í sọjà tó lè lérè.
Allah. Ya ayyuha alladhina amanu hal adullukum ala tijaratin tunjikum min adhabin alim.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní tu'minuna wa rasulihi
Tu'minuna billahi tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khairun lakum in kuntum ta'lamun.
Àwọn èèyàn míì tún wí títí títí tí wọ́n tún ní yóò tún máa sọ kí ó bí ọkùnrin ọmọ rólódo olódo òrólódo ń sọ fún mi pé mi ń sọ kí ó bí ọkùnrin tí wọ́n ní bàbá mi tó kọ́ mi ní kéwù ni. Ṣé mo gbé tírà wá sọ́dọ̀ rẹ ni? Ìyìn lè wí kẹ́lìmọ̀ kan yàtọ̀ sí bí a bá ṣe kọ́ mi. Bàbá mi ló kọ́ mi ní makharajil huruf, òun ló kọ́ mi ní kiraatul Qur'an. Gbogbo fùnúnù pátá ni bàbá mi kọ́ mi. Wọn bá tí mo mọ̀, Olúwa ọba àlekè ọlá bá mi da àlùbáríkà sí tààrà.
Alhamdulillahi rabbil alamin.
Ọlọ́run dúpẹ́ lórí ẹ̀. Kèésì àti àti ẹ lóyún ìwọ̀n bá ń tá a bá ní tó bá ti lálùbáríkà ó ti tó wa. Adúpẹ́ fọlọ́run. Ẹ̀yẹ bínú orí, ẹ̀yẹ fòrò ara yín, ẹ̀yẹ fúnra yín ní dààmú.
Wa fil jahli qabla al-mauti mautun li ahlihi.
Allahu akbar, bá ń tún wí, bá ń tún wí.
Wa fil jahli qabla al-mauti mautun li ahlihi.
Olúwa ò ṣàánú wa, dákun Ọlọ́run dákun ṣàánú wa.
Fa ajsamuhum qabla al-quburi quburun. Fa ajsamuhum qabla al-quburi quburun.
Gbogbo àwọn aláìmọ̀kan yányá ṣáájú ikú wọn ni wọ́n ti kú, wọn ìpìlẹ̀ exist torí pé ìsẹ̀mí wọn nú ayé gan ò nítumọ̀. Àfọ onílàáká ìlú wí bẹ́ẹ̀. Ó ní kódà kábàárí wọn gan wọ́n ti wà nù sàárè ṣáájú kí wọ́n tó sin wọn.
Allah.
Torí pé kò sí nǹkan kan tí wọ́n bá mu nú ayé, ó ní pé wọ́n bá nǹkan kan mu nù. Olúwa ọba àlékè ọlá, àwọn máa kí ẹ, á dẹ̀ máa kí ẹ, á dẹ̀ máa yìn ẹ́, á máa dúró tì ẹ́. Ìrẹ́ nìkan náà là á máa gbé pípé fún. Ìrẹ́ Ọlọ́run ló ṣe wá ní ẹni tó ní istiqama.
Alhamdulillah.
Ìrẹ́ ló ní kó wákàwá kamil. Ọlọ́run àní yẹ àní gbò lẹ́yìn tí ọmọ ṣe tiẹ̀.
Allahumma amin.
Ọlọ́run dákun ṣàánú wa o.
Àmín ya Allah.
Ó dàbí ìgbà tá a débẹ̀ yẹn, ọ̀gbọ́n Aláàjì sọ́ọ̀rì.
Naam.
Ńgbà tá a débẹ̀ yẹn tí wọ́n àchífù ẹ̀ mú wọn. Ọlọ́run o, dákun o, Títí tèmi ó fi ná ayé tètè ẹyin kó jẹ́ kó máa wù ú ṣe.
Amina ya Allah.
Ọlọ́run dákun má jẹ́ n lè ṣe ń tọ́ ọ̀fẹ́ láyé.
Amina ya Allah.
Ọlọ́run má jẹ́ n ṣe ń tó lòdì sí ẹ. Ọlọ́run dákun ṣàánú mi, má bínú sí mi láyé.
Amina ya Allah.
Ọlọ́run Muhammad Ọlọ́run fẹ́ bá a ṣe sọ̀kalẹ̀ tán, ṣé wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ti ṣe é.
Amina ya Allah. Sallallahu alayhi wa sallam.
Mo sì ń sọ níjọ́ náà, mo ń sọ fún gbogbo àwọn ẹrú Ọlọ́run tá a jọ lọ àti Haji Abdulaziz, mo ní mo jà tílẹ̀ fi mọ́ ni.
Allahu akbar.
Alẹ́ àná mọ́júmọ́ yìí kì í ṣe alẹ́ tó easy.
Allah.
Mo jà ní látàlẹ́ mọ́júmọ́.
Allah.
Mo ní bá a ṣe ń lọ yìí, ìrìn àjò yìí ò lè favour wa.
Allah.
Mo ní ẹjẹ́ á padà o. Mo níbi tá à ń lọ yìí ò lè favour wa. Wọ́n ní no. Wọ́n lálẹ́ àjà káwọ́ làálàá àfọkànsílẹ̀ lá. Mo ní mi ńlá àfọkànsí.
Allah.
Aláàpẹrẹ ni. Olúwa ló fún mi ní káṣífì yẹn tó wà kamel, tó bold.
Allah.
Mo tún ṣe kìámù lẹ́yìn lóru, mo tún parí kìámù lẹ́yìn, mo tún bọ́ orí bẹ́ẹ̀dì, kìíní yẹn tún continue ni.
Allahu akbar.
Mo lẹ́ni tá a lọ fèsì yìí kì í ṣàwàdà ní bá ní ṣe.
Allah.
Ìjà tó jà lójú oorun kì í ṣèjà kékeré.
Allah.
Ọlọ́run kàn ní kí n jẹjà lójú oorun ní èmi náà láàgùn ojú ayé ni.
Allah.
Mo ní kò take it lightly. Àwọn ọmọ mi ní no, wọn lára jà káwọlà, wọn ní rárá, wọn ní nítorí pé máa ń bínú, nítorí pé fọkàn sí ni. Nígbà tá a débẹ̀ tọrọ já síbi mo wí, mo wá ní ọ̀ọ́bì yín. Wọ́n wá ń sunkún. Mo ní kí ló dé tẹ́ ẹ fi ń sunkún? Mo ti sọ fún yín, ebi mo wí fún yín ká tó kúrò, ebi mo lójú oorun yẹn ò favour mi.
Allah.
Mo sọ fún yín, mo ní ẹjẹ́ ẹ mọ̀jẹ̀ á lọ ọbẹ̀ ẹni rárá. Gbogbo ohun tó bá ti rí náà lórí ohun tó wá fẹ́ ṣe ní ṣe yẹn, àwa ṣe bẹ́ẹ̀ tán. Wọ́n bá lọ da yìí tí ìrírí owó mi ò tí ì gbúrò bọ́ ẹ̀rí. Ọlọ́run dákun má jẹ́ má ṣe mí lọ́daràn láéláé.
Allahumma amin.
Ọlọ́run má jẹ́ ṣe ń tó fẹ́.
Allahumma amin.
Má jẹ́ lọ bí ń tó fẹ́.
Allahumma amin.
Dákun ṣàánú mi rí Ọlọ́run.
Àmín ya Allah.
Ọlọ́run ṣàánú mi rí Ọlọ́run. Gbogbo àfáà tó bá wáyé tí ọba máa fi gbogbo ṣẹ́jú àyà rántí ikú olórí ibú ni.
Allah.
Ẹni ọba rò pé òun ló ní ayé ara àwọn olórí ibú ni, ẹni òfò ni, ẹni àdánù ni. Gbogbo tí wọ́n ń jẹ, tí wọ́n ń pè láàfáà láyé, òun náà ni kó máa bẹ̀rù Ọlọ́run ní kọ̀rọ̀ ju gbangba lọ. Kó máa fi gbogbo ṣẹ́jú àyà tó ọba ti dá wà ní gbogbo ìgbà ni kó máa rántí wípé ní fújì àníkú máa dé.
Allah.
La yastakhiruna sa'atan wa la yastaqdimun.
Walan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha.
Bó ti wulẹ̀ kó Ájì sọ́ọ́dì.
Na'am.
Béèyàn ti wulẹ̀ kó lè sáré tó, bó ti wulẹ̀ kó lè sogun bí ẹgbẹ̀jì tó, bó ti wulẹ̀ kó nígbìyànjú tó, kódà kó máa wo wípé gbogbo nǹkan ló lè wò níjoojúmọ́. Àwọn kan wọ́n bá débi wípé kò sí tí wọ́n kì í check.
Allah.
Wọ́n á check everything. Wọ́n á ti rò wípé ìgbésí ayé tàwọn làwọn ni ọ̀tara rẹ jẹ́ ní.
Wallahi.
Ọlọ́run kì í fi kọ̀rọ̀ ràn yàn. Ọlọ́run wá ní alimọ́tò lẹ́dí Olúwa ní
Tafirruna minhu. Fa innahu mulaqikum.
Onísùnmọ̀ turaduna
ila alimil ghaibi wa shahada fayunabbi'ukum bima kuntum ta'malun.
Olóríire ẹ̀dá láyé ní gbogbo ìgbà lọ́mọ fi rántí pé ikú ń bẹ.
Allah.
Ẹ wo Àbí Sufyan, ọmọ ọdún mélòó ni Àbí Sufyan?
Allah.
Níjojúmọ́ ẹ̀yẹn ẹ wo ipa rẹ̀ nínú ayé, ẹ wo ohun tí ń ṣe nínú ayé. Ní gbogbo ìgbà pátá náà là ń fi oríṣiríṣi nǹkan ṣàpèjúwe wípé ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù. Ìwọ tó o bá ń bínú, má bínú mọ́.
Má bínú mọ́.
Yé bínú orí, yé fòrò ara rẹ̀, má fìtínà ara rẹ̀. Olúwa sọ wípé láàrin ara yín mo ti fi wáàsí kalẹ̀ fún yín.
wàhálà ara rẹ̀.
Afọlá àtúbọ̀sí ṣe rí náà ni sójú yín fọ́ ni, ṣe rí náà ni, ṣe rí pé wọ́n fi ánfùsì kún. Ẹ dákun nítorí Ọlọ́run, kí la sọ pé Àbí Sùfíàní ṣe ẹni tó kí jímọ̀ níjọ́ Friday tó kọjá, tó tí ó sì di ìrọ̀lẹ́ ọjọ́ wo ni ọjọ́ tó súnmọ́ra wọn ni ọjọ́ jímọ̀ yẹn náà, ọ̀rọ̀ kú ló treat.
Allah.
Àṣé kò ní di jímọ̀ tí ń bọ̀.
Allahu akbar.
Ń bọ̀ jẹ́ pé fújì àníkú máa dé, kí ló dé tà kí ń rò ó mọ́? Tíyẹn bá wá ronú títí onílàákàyè tó bá wá ronú, yóò wá máa rò pé kí la mọ̀ tó lọ́wọ́ bá ní fún wa, kí la mọ̀ tó fẹ́ ṣe fún wa, bó o la mọ̀ tó fẹ́ ṣe. Èèyàn wá wárìrì nínú bẹ̀rù Ọlọ́run, èèyàn wá pọ̀ lẹ́yìn tí ó máa ṣe dáadáa, ó wá pọ̀ lẹ́yìn tí ó máa ṣe sàrà, ó wá pọ̀ lẹ́yìn tí ó kọnu Ọlọ́run. Ọlọ́run dákun jọ̀ọ́ má ṣe wá lọ́tá rẹ̀.
Allahumma amin. Sallallahu alayhi wa sallam.
La hawla wala quwwata Gbogbo ẹ̀yin mùmínì àti mùmínà, ẹ má rí nǹkan yẹn rárá, ẹ má rí sí kíni kan súfùrù ni.
illa billahi al-aliyyi al-azim. Agbófìfo ni, kò sí nǹkan kan.
òfo Òfo èkejì ọjà ni. Ntáwọn rò ntòkù ní ìsìn ni kí wọ́n dájú àwọ́ọ̀dù fúnra wọn kan lọ gba kọ́ọ̀pù. Wọ́n sì lè rí gbà.
Nítorí pé ntọ́lọ́mbà ti ṣe fẹ́rù kan, òun náà ló ṣe.
Ló ṣe.
Torí kálukú wáyé tiẹ̀ pẹ̀lú kádàrá tí kálukú yàn wá láti sánmà.
Allah.
Kò sẹ́nìkan bẹ̀ ńgbà tọ́lọ́run ọba àlékè ọlá ń dẹ́ ẹnìkan.
Allah.
Ẹ wá wo nǹkan òun nínú ayé àní torí ẹ̀ èmi ò tiẹ̀ wá mọ̀ wàláì kò yé mi. Mo kí gbogbo olóríire, mo kí prof náà tán wà ní Faculty of Law ní Al-Hikmah University. Mo kí yín gan ni.
Akin púpọ̀.
Àánú Ọlọ́run ní kú lọ́dọ̀ yín.
Allahumma amin.
Mo wá kí Ọlọ́run subhanahu wa ta'ala lára olóríire níjojúmọ́ àṣeyọrí òun náà ni Sheikh Labib Lágbàjì máa ń ṣe. Ẹ wo àṣeyọrí tá a fà Labib ti ṣe láyé, ẹ wo ohun tó ti ṣe láwùjọ, ẹ wo ohun tó ti ṣe lágbàáyé, ẹ wo ohun tó ti ṣe nílùú onílùú, ẹ wo ohun tó ti ṣe nínú ilé.
Adamallahu hayatahu.
Bó ṣe wá rí níta bẹ́ẹ̀ náà ló ń rí nínú ilé. Tó o bá wo àfáà míì níta, ìwọ náà ti mọ̀ wípé àwọn eléyìí pretender lásán ni wọn, kò sí nǹkan kan lára wọn, ìmọ́lẹ̀ kankan ò sí lára ẹlòmíì.
Òpùrọ́.
Tó o bá ti wo Sheikh Labib, òun ló ti mọ̀ pé nínú haraka, nínú kalam, nínú gbogbo nǹkan láyé ló ti mọ̀ páwọn eléyìí àwọn tí wọ́n tún kọ̀rọ̀ ṣe ni, àwọn tó jẹ́ pé kì í ṣe pé ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ fáyé, ọ̀tọ̀ ni tí wọ́n ń ṣe ni, àwọn tó jẹ́ pé wọ́n dúró ti Ọlọ́run ní kọ̀rọ̀ ni. Ẹni tó jẹ́ wípé bí ọmọ akéwù rẹ̀ ṣe pọ̀ tó, ọmọ akéwù tó súnmọ́ 300, tó wá jẹ́ pé oúnjẹ tán ọmọ akéwù bá jẹ náà ni Sheikh Labib ó jẹ.
Allah.
Àáfàá yìí ò ní sàásùn lọ́tọ̀. Tó bá jẹ́ pé ọjọ́ tí wọ́n bá jẹ láàlásìkò ni wọ́n jọ ń jẹ ni. Ẹ̀yẹn wo ìsẹ̀mí, inú àwọn ọmọ akéwù àwọn máa dùn pa àáfàá wọn dé, inú wọn máa dùn pa àáfàá wọn ni. Ẹ̀yẹn wo irú gbèsè ayé wo ni wọ́n lò sí wọ́n tiẹ̀ lọ́mọ akéwù kéwò lọmọ tó fi lọ́mọ kéwù, ọmọ wo lọ fẹ́?
Olódo.
Olódo, olódo.
Olódo ọ̀pọ̀ 20.
Olódo ọ̀pọ̀ 20. Ọmọ kéwò ní òkè lọ́dọ̀ mugafal, lọ́dọ̀ ẹni òkun. Ẹnìkan ò ní súnmọ́ láyé kọ́mọ kábà máa bú Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Àwa dúpẹ́, alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin. Bákan náà ni mo kí Alhaji Abdulrasheed Alwazir látọ̀dọ̀ bàbá wa ọba àlù Ìlọrin. Mo kí yín púpọ̀.
Ṣéhù.
Ṣéhù bàbá wa gan tí wọ́n jẹ́ ọba àlù. Ẹ rí i pé ọ̀rọ̀ Ànábì wa Muhammad òun ló sọ pé kó la haqqu walau kana murra, ó ní kódà walau kana ala nafsik.
Sallallahu alayhi wa sallam.
Ìlú yẹn, ìlú tó nítumọ̀ ni, ìlú tó jẹ́ pé ńgbà tá a wà léwe, tí àwọn bàbá wa bá fẹ́ ròyìn Ìlọrin, tí wọ́n bá fẹ́ sọ nípa Ìlọrin, yóò máa ṣèyàn láwàjúra láti mọ wíwọnú ìlú yẹn, nítorí àwọn sífà, àwọn ìròyìn tí wọ́n ń sọ nípa yẹn, àwọn ẹni re, àwọn ẹni ìmọ́lẹ̀. Ò ní agboolé kan lọrin, tó o bá ti ń dá agboolé yẹn, mọ́sálásí wọn, agboolé kan mọ́sálásí kan ni, agboolé kan mọ́sálásí kan ni. Aláàsùn nínú prison, asùn nínú prison, mọ́sálásí tó pèrún sí etí ìbímí ilé ìkáyé wọn.
Allah. Allahu
Bí wọ́n bá pèrún níwájú wọn, á pè lẹ́yìn lẹ́ẹ̀kan náà. Mo wà ń wò, mo wà ń bi àwọn tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé mọ́sálásí wo gan lẹ́ ń fọ́lò, nítorí pé wọ́n tún wá ń jowó ara wọn débi pé báwọn ará agboolé yìí tí wọ́n bá rí i pé mọ́sálásí bíi ó dáa ju tàwọn lọ, wọ́n tún wá da mọ́sálásí agboolé wọn, wọ́n á tún tún kọ́, nítorí pé tọ́lọ́hun nìkan ni wọ́n fi bẹ́ẹ̀ ṣe.
Allah. Allah.
Wọ́n bàbàrà Ọlọ́run ni ló jẹ́ ń sọ pé ẹ má jẹ́ kí wọ́n fi ibẹ̀ yẹn ṣe bus stop aburú. Ẹ má jẹ́ kankan kankan tí wọn ò tiẹ̀ tí pé wọn ò dáa nínú ilé wọn.
Wọn dáa.
Ẹ má jẹ́ wọ́n fi ọ̀dọ̀ yín ṣe mọ́kì ṣẹ́rù.
Wọn dá.
Ẹ má jẹ́ wọ́n fi ṣe ibẹ̀ yẹn láàyè kan. Ẹ sì máa kìlọ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n nítumọ̀ tẹ́ pé owó kékeré báyìí yóò jọ wọ́n lójú, tí wọ́n ràn wọ́n láburú sọmọ nìkejì tí wọ́n dẹ̀ ṣe. Ẹ máa wọ́ọ̀nù wọn káwọn ọmọ kan tí ò nítumọ̀ kí wọ́n má ba ibẹ̀ yẹn jẹ́. Ẹ má jẹ́ wọ́n fi ibẹ̀ yẹn ṣe ibùgbé aburú. Ẹ ṣọ́ra fún bẹ́ẹ̀. Olúwa ọba àlekè ọlá tó ní káwọn ẹni ìtànà ó ṣe dáa tí wọ́n fi rábọ̀ rẹ̀ jẹ́, gbogbo àwọn ọmọ Ìlọrin tí wọ́n jí àwọn ọmọ ọkọ, Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ kíkà gbogbo wọn láti bọ̀ tán rẹ̀.
Allahumma amin.
Ọlá Muhammad Ẹnìkan kì í pa ohùn má gógó lẹ́nu.
Sallallahu alayhi wa sallam. Ò tó bẹ́ẹ̀.
Ọmọ àwọn ẹni rẹ̀ ni mí tó kọ̀ǹfà. Ẹ kò sí tí wọ́n lè sọ, kò sí tó lè wí tí wọ́n wàá mú mi sọ pé mò ń wí lóòótọ́, mo tún wí láwìtún wí wípé Ànábì wa Muhammad ló wí tí ọba yí ọ̀rọ̀ yẹ̀wò.
Ummul Mu'minat. Kò sí Sallallahu alayhi wa sallam.
Hadithu muttafaqun alayhi.
Hasan sahih.
Anabi ló sọ fáwọn sọ̀hábà bẹ́ẹ̀. Ó ní sẹ́kùn lálùbáríkà tó ṣe chíchà.
Allahu akbar.
Iṣẹ́ oríire jù láyé òun náà ní chíchà.
Man ta'allama al-Qur'an 'allamahu.
Ó ní wa 'allamahu. Àdínlà yẹn tó wọ̀ sábìt kò jìnnà tó sì máa ma fẹsẹ̀ rinlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì.
Òun náà ni àwọn tọ̀bí, àwọn dòkítọ́r, àwọn dòkítọ́rà, àwọn tí wọ́n wò tí wọ́n sọ pé lágbájá nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe. Ẹni àsìkò orí ọ̀bá tí tó wọn à ní jẹ́ kí ìdúbílẹ̀ àìsàn yẹn ó pọ̀, wọ́n ṣe sábàbí àlàáfíà fún un. Ńgbà Ọlọ́run tí ìsọ pásìkò ẹ̀ tó, wọ́n wá bí ànábì, wọn ní sẹ́wọ́ ló wá lágbára jù?
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ee, ó láwọn adájọ́ ni, àwọn lọ́ọ̀yà ni, àwọn agbẹjọ́rò ni, wọ́n lè ti rí. Ó ní nítorí wípé ọlọ́lọ́mọye àwọn agbẹjọ́rò láyé tí pé wọ́n wò yí pé lágbájá aláàsáfẹ́ bá tiẹ̀ jẹ́ ni, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ní yóò kéré, ayé máa tóbi lẹ́mìí wọn ju nǹkan kan lọ.
Allah azza wa jalla.
Ayé ò tóbi lẹ́mìí wọn ju nǹkan kan lọ. Ẹnìkan ò rí ntọ́lọ́ ń sọ àtànábì sọ tó sọ, ẹnìkankan ò rí kó dànù.
Allah.
Bàbá wa Ahmad Tijani radiyallahu anhu, bàbá yẹn sọ wípé o lè sọ̀rọ̀ kí n nàkádà ẹ̀ pé no, mi ìfọ̀rọ̀ ẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Irú ọ̀rọ̀ táwọn èèyàn sì mí gbọ́ níjó ní nígbà tí mo kó àwọn Aláàjì lọ ṣe ziyara ní Gharu Hira, tí mo ní ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Habib sọ yẹn òótọ́ sì ni.
Àdìlà ń bẹ náà lọ́kọ̀.
Àdìlà wà ní Al-Qur'an, kì í kò kì í sàrífín. Àmọ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n pọ̀ ní àsìgbọ́, kì í sàrífín. Bàbá Sheikh Habib náà wà pé àdìlà yẹn wà ní Al-Qur'an. Àwọn èèyàn dẹ̀ ti gbé sórí wípé Gáàrú Ìrà pé scam ni, pé kò sí ànábì àti Abubakar ń bẹ̀. Mo ní no, ànábì àti Abubakar wà nù Gáàrú Ìrà lẹ́yìn tó confam. Tá a bá mú gbogbo àdìlà àti kẹ́kẹ́ Al-Qur'an sọ bẹ́ẹ̀, Qur'an sọ bẹ́ẹ̀. Wọ́n wá sọ di ọ̀ràn. Mo ní kò kàn yé yín ni. Bàbá náà ò lè sì mí gbọ́ torí wọ́n mọ̀ yìí pé kì í ṣe pé mò ń sọ ọ̀rọ̀ tí mi mọ̀. Èmi kọ́ mo háàjì àyà mọ́nú Al-Qur'an ntọ́ sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run lẹ́nu òjíṣẹ́ rẹ̀ tí í ṣe Muhammad Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ni. Sallallahu alayhi wa sallam.
Àmọ́ kẹ́límà wípé àrífín, kò sárífín bẹ́ẹ̀.
Sáré fi kankan.
Mo kàn ní ọ̀rọ̀ yẹn no, ọ̀rọ̀ yẹn kì í rárá rárá. Ṣùgbọ́n wípé kẹ́límà àrífín mi wí torí ìdí náà, àfi gbogbo ẹ̀ àfi dúpẹ́ ni.
Alhamdulillah.
Àfi gbogbo ẹ̀ àfi kí Ọlọ́run ni.
Alhamdulillah.
Àfi gbogbo ẹ̀ yányán àfi yìn ni.
Alhamdulillah.
Ẹ̀yin èèyàn, ọjọ́ Sunday pẹ̀lú ògùn Ọlọ́run ìlà ṣàdúrà nínú Kaola International Group of Schools.
Group of Schools.
Àtún àbẹ́ nítorí pé òun lọ́ba tí ń fi àánú rẹ̀ ṣẹ́ wá kù. Tó bá jẹ́ pé tọ̀tá ni ọ̀tá ò tiẹ̀ fẹ́ ká ṣẹ́kù. Kí ló dé? Njẹ́ òní ikọ́ ni wọ́n lé wá kí láàrin ìlú ni?
Bẹ́ẹ̀ni.
Àbí ọ̀dọ̀ ọ́fíìsì Mọ́gàjí Akẹgbẹ́, Azari Travels, Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣàwọn ará abẹ lọ́lọ́run fi ń ṣe gàrí tíra kó tó di pé mọ́tò yẹn padà lẹ́yìn wa ni.
Azari.
Lálẹ́ wọ́n sì ń lé wa bọ̀ nítorí kíni? Kílẹ̀ wá?
Kí lẹ̀ ń wá?
What is your problem? Ìkíni ìṣòro yín gan?
Kí ló sọnù lọ́wọ́ yín?
A sì tún wá ń bọ́ tó sọ ọmọ pé ò kì í ṣe terrorist, àtúbẹ̀ tó sọ ọmọ ò sì tún gbà náà. Gbogbo ara náà ṣé kì í sára ni? It's not good. A ń láti jẹ́ ẹni tí bẹ̀rù Ọlọ́run rẹ̀ tí ó dúró déédéé, tí ó wà sábìt. Kí ló dé kó tó ọba ní láníyàn èyí tó ṣeun náà nǹkan? Gbogbo tí wọ́n fojú ànábì rí láyé, ká ní gbogbo tí wọ́n soríṣiríṣi fànábì òun ló lóun ó ṣe nǹkan kan, for how much more? Ó bẹ̀rẹ̀ aburú látọ̀dọ̀ ẹ̀, ó sì ròyìn rẹ̀ látọ̀dọ̀ ẹ̀. Èmi wá respond, wọ́n dùn ẹ̀. Gbogbo last week mo fẹ́ fi gbogbo program last week sọ tiẹ̀ tán, àti wàá padà tẹ́ náà ni tó. Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Ọjọ́ Sunday, pẹ̀lú àánú Ọlọ́run ọba àlékè ọlá tó tóbi, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, a máa ń retí gbogbo ẹ̀yin ẹni re.
Pátápátá.
Èmi mọ̀ pé àwọn ọ̀tá ò sinmi.
Wọn à sinmi.
Mo mọ̀ pé wọ́n ń dààmú nítorí pàánù Ọlọ́run kí máa fi yẹn mi, kí máa fi yẹn kí Ọlọ́run lára àbúrò mi Abdulrahman Oríyọmí Hamzat.
Inna Allaha sayubtilu.
Mo gbọ́ gan ni o, làákàyè ò sì ní kúrò o.
Allahumma amin.
Gbogbo ètí ẹ̀ ń wí lórí ọ̀rọ̀ owó scam ni, òpùrọ́ ni wọ́n o. Ǹjẹ́ lówó Ìsìnbẹ́ nìkan dúró fowó, ìbẹ́ nìkan yáwó lọ́dọ̀ ẹ̀.
Humul kadhibun.
Ó kàn fẹ́ fi yún tún bara ìlú kọjá ni. Wàláhì tàláì, ṣé wíwọ́n epo ní àbá ìrówó rà? Ọkọ̀ọ̀kọ̀ pa ọ̀rọ̀ pé 25 million, ńgbọ̀ yóò tún ní 12 million, ńgbọ̀ yóò tún ní 8.5 million. Èwo gan ni ká yóò mú bẹ́ẹ̀? Kí ló dé? Kí la fẹ́ fàyè ṣe? Ayé tí ò nítumọ̀, ayé lásán tẹ pé sófòrò ni.
Òpùrọ́.
O ti ṣe dáadáa gan sọ́nà wọn bá ti ṣàánú ẹ̀ ná débi kó tún wà fi ọ́ lu ayé, o tún péré ẹni tó jẹ́ ọwọ́ à ń parọ́, wà ń fabricate rọ́, wà ń dọ́kítọ̀ rọ́, ìwọ ìwọ fọ́ láàrin gbogbo èèyàn.
Walakinna al-munafiqina la ya'lamun.
Ah, wàláhì, wàláhì, wàláhì. Ó dáa, Gbogbo ẹ̀yin ẹni rẹ̀, ó di Sunday.
Inshallah.
Ọlọ́run àbí ọ ni àfibọ́lọ́run ṣe tóbi tó bẹ́ẹ̀.
Allah.
Afa ìlórógún rẹ̀ bẹ́ẹ̀.
Allah.
Àfi títóbi rẹ̀ àfi bẹ́ẹ̀.
Azza wa jalla.
Dákun Ọlọ́run jọ̀ọ́, má fi ẹ̀mí mi lẹ̀ fáwọn ọ̀tá mọ́.
Allahumma amin.
Àti gbogbo olóríire náà láyé.
Allahumma amin.
Ìbáwọn Kírísítíẹ̀nì wọ́n ń jà láàrin ara wọn. Àwọn olórin ń jà, olóríire nínú àwọn olórin, ọ̀gá nínú àwọn olórin, ẹni àlùbáríkà nínú àwọn olórin, ó pè mí fúnra ẹ̀ lónìí, ó lálàájà Kaola, àwọn onífújì náà máa ń jà, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan? Àbí kí ló ṣẹlẹ̀? Gbogbo èèyàn náà sọ pé ẹ fẹ́ra yín, ṣé àbí ọ̀rọ̀ fífẹ́ náà ni? Mo ní à, bí ó bá tiẹ̀ wà á jẹ́ fífẹ́, ọkùnrin kan ò lè jẹ́ ẹni àdánù kó fẹ́ obìnrin kó ronú pé kó kú.
Ikima.
Kí ni wọ́n ń pè lọ́kùnrin? Malfarku bayna rijal wan nisa.
Nisa.
Ebi tí ọkùnrin fi yàtọ̀ sóbìnrin náà ni làákàyè. Tóbi bá ti ń gbé sókè, ọkùnrin ó sì gbé wálẹ̀. Ọkùnrin ó gbé lẹ̀ ní tí ń pè lọ́kùnrin yẹn. Fúnra obìnrin ló máa gentle.
Ala nisa.
Kí lọ́lọ́run fi ní ar-rijalu qawwamuna 'ala nisa? Ebi torí ibo ṣe ṣe wá ni. Ìgbà tó lóye tí ànábì ní istawsu bin nisa'i khaira, ànábì sọ wípé ẹ̀yin ọkùnrin, ẹ sóbìnrin jọjẹ́ o, nítorí pé wọ́n pé Ọlọ́run subhanahu wa ta'ala khalaqahunna min dil'in iwaj.
Allahu akbar.
Láti bí ẹfún àwòsí láti dá obìnrin. Ìyàtọ̀ ọkùnrin àtobìnrin náà ní kí mà làákàyè la fi máa respect ọkùnrin, àròjinlẹ̀ la fi máa mọ̀ pé ọkùnrin eléyìí, ọkùnrin eléyìí pé òun la fi mọ̀ eléyìí náà. Ìtí kàn bínú kàn bínú náà ni ó ti ṣe gbogbo gbìyànjú. Ẹ̀yin ò lẹ́yìn èèyàn fi mọ̀ pé ó ti try gbogbo gbìyànjú, gbogbo aburú tẹ̀ ń wò ṣáájú yẹn, òun náà ló lè yẹ.
Allahu akbar.
Ó ti ṣe gbogbo gbìyànjú torí pé kò wọ̀. Wàláì kò rí bẹ́ẹ̀, kì í kò sínú àwọn olóyìnbó wa ní spec, kò sínú spec mi. I told him, mo ní ìwọ bá o, mi ò lè, ìwọ bá o, mi ò lè fẹ́. Kò sínú ẹ̀, kò sínú ń tá a jọ sọ, kò sínú ẹ̀. Ọkàn inú kádàrá yẹn kàn bí náà ni, ọkàn wò náà ni, ó sì bá mi lẹ́nu dáwà ni.
Láì.
Inú sí Ọlọ́run ọba mi ń bẹ̀ ni.
1987.
Number one, orí ọ̀rọ̀ hajj, èmi lọ̀gá rẹ̀ níbẹ̀. Níbi ọ̀rọ̀ school, èmi tí mo cancel ẹ lórí school. Kí ló ń ṣe ẹ́?
Tí ó dàrú rárá.
Tí ó dàrú, tí ò rújú. Ọlọ́run abiọ́.
Ummul Mu'minat. Walidan li wilayatu Ọ̀yọ́.
Wàláì, wàláì, Olúwa ọba àlékè ọlá ni ọba tó tóbi jùlọ, nítorí pé gbogbo ẹni abápọ́nlé tá a fún lápọ́nlé, tá a fún lápọ́nlé, tó ní no, àbùkù lòún fẹ́ máa kàn lẹ́yìn Ọlọ́run.
And Nigeria.
Ọlọ́run náà tún ní níjoojúmọ́. Kò sí nǹkan kan lẹ́yìn ẹ̀, òun náà sì lọ́ba tó tóbi ju gbogbo ohun tí tóbi lọ.
Inna akramakum inda
Kò sí nǹkan kan mọ́ lẹ́yìn gbogbo aburú tẹ́ ẹ ti ṣe sẹ́yìn yẹn. Ẹ má fa aburú yẹn lẹ̀, ẹ má ṣe lọ.
Kẹwàá wo ibi tí ó já sí.
Ẹ máa ṣe lọ, ẹ wá máa wo kí ni akíbà yín máa jẹ́, ẹ máa wo kí ni ìgbẹ̀yìn yín máa jẹ́. Gbogbo ẹ̀yin ẹni rẹ lápè sí Kaola International Group Ẹ̀yin àfáàrẹ tẹ́ ẹjọ́ lólùfẹ́ ni o, gbogbo ẹ̀yin ẹni àlùbáríkà, òun náà ni a ṣe dùá, a ṣe alukur'an, a ṣe dalail khairat, a ṣe àwọn àdúà pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, a tún fi mọ̀ọ́mọ̀ béèrè fún ìṣọ́ àtàánú ẹ̀.
Group of Schools.
Ọlọ́run kó jọ kó wọlá bó ṣe tóbi tó, Ọlọ́run wọlá bó ṣe tóbi tó, kó jọ àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run mọ́ tẹ̀yìn wa bọ̀tá lẹ́nu.
Amina ya Allah.
Ọlọ́run dákun ṣàánú wa o. Ọlọ́run dákun ṣàánú wa o.
Amina ya Allah.
Kò sí aburú tí wọn kì í ro, ọ̀tá kì í ro, kódà ọ̀tá ẹni ní máa bá ní wọ̀tá kọ́tà.
Amina ya Allah. Kọ́tà. Allah. Ikima.
Ṣe rí àwọn ọ̀tá wọ́n máa bá ẹyẹ wúrú ìbínú tó mú mi sọ̀rọ̀ fún àwọn lawyers àtàwọn adájọ́ yẹn, ọ̀tá ló mú mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀tá, ọ̀rọ̀ àwọn àgbàlagbà ló ṣe yẹn, wọ́n lọ́tà ẹni máa bá ní wá ọ̀tá kún ọ̀tá ni. Yóò wò yí pé ẹjẹ̀ ń túbà hard mọ́ ọ̀tá ẹ̀, ṣebí lágbájá ọ̀tá rẹ̀ ní tamọ́dọ̀ ọ̀tá ẹ̀ ní jẹ́ ń túbà wọ́ ọ̀tá mi. Ọlọ́run ní gbà fún yín.
Amina ya Allah. Sallallahu alayhi wa sallam.
Akólórí àtẹlẹ́mù, gbogbo ẹ̀yin tẹ́ bá fífi jẹ́ Akíyín, akíyín, ọba tó ní mí tó ní ẹ̀yin náà kò ní padà lẹ́yìn gbogbo wa.
Gbogbo pátápátá la kí. Amina ya Allah.
Ọlá Nàbí wa Muhammad Alo àṣejù ni wọ́n ń pè ní bàbá Òjò.
Sallallahu alayhi wa sallam.
Ìbàdàn ni mí, ọmọ Ìbàdàn ni mí.
Tó confirm.
Ìbàdàn ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbín yó. Ibi ìlóríire rẹ ti bẹ̀rẹ̀, mọ́ borí rẹ jẹ́.
Ìbàdàn mọ́jà tó fi kára wa
Take it easy. Orí nǹkan kan ṣe ń bi wọ́n ti ní ọba nǹkan kan mú ọjẹ́ nǹkan kan sùfùrù ní ẹ̀ ń bì.
Ọ̀dà nǹkan kan mọ̀.
Ibi yìí ló jẹ́ tó ti jẹ́ nǹkan, mọ́ bara ẹ̀ lórí rẹ jẹ́.
Ọlọ́run ṣàánú ọlá nàbí wa Muhammad. A máa retí gbogbo ẹ̀yin olóríire nínú Kaola International Group of Schools pẹ̀lú ògùn Ọlọ́run ọba àlekè ọlá, ọba tó tóbi jùlọ. Inshallah, gbogbo ẹ̀yin èèyàn, àwọn èèyàn ti ń sanwó hajj. Gbogbo ohun tí ń fìtínà wọn náà nìyẹn, tí ń fòrò wọn náà nìyẹn. Ká tó lọ hajj làwọn èèyàn ti ẹ ráwọn activities wa, ẹ lọ check Kaola Media, ẹ rí gbogbo bá a ṣe ṣe hajj, ẹ rí níbẹ̀ tó wà kamil. Pẹ̀lú ògo Ọlọ́run, operation wa good. Gbogbo aburú yẹn ni wọ́n ṣe. Àtúnwọnú ìlú Mẹ́kà, wọ́n tún gbé, wọ́n ti ń ṣe kó tó di pàdé láti hajj. Mo ń láti wá another extra 50 million, ó ní mo lọ fi hotel mi fáwọn èèyàn mi tá a dé, tá a gbé nígboro Mẹ́kà. Ọbí Ọlọ́run nígbà fún yín.
Àmín ya Allah.
Ọlọ́run ní ṣe ti yín.
Àmín.
Ọlọ́run wa Muhammad Ìrìn ìṣẹ́jú 20 ìṣẹ́jú àti ìṣẹ́jú 2, òun lò hòtẹ́ẹ̀lì àkọ́kọ́ tí wọ́n ti ṣe kẹ́ńgbọ́n wa.
Sallallahu alayhi wa sallam.
Hòtẹ́ẹ̀lì míì tá a wá gbà, ìrìn ìṣẹ́jú 8 ní sínú ọbẹ̀ ìtìláàtì.
Allahu akbar.
Ẹ máa wo ọ̀tá ẹni náà ní máa lé ní débi oríire.
Allahu akbar. Inna Allaha la yuflihu adh-dhalimun.
Ọlọ́run ṣàánú wa. Bẹ́ẹ̀ni, Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim.
Àmín.
Wa tub alayna ya maulana innaka anta at-tawwabur rahim.
Àmín.
Rabbana atina fid dunya hasanan wa fil akhirati hasanatan wa qina adhaban nar.
Àmín. Àmín ya Allah.
Tawaffana musliman wa alhiqna bis-salihin.
Àmín.
Allahumma adkhilna al-jannata ma'al abrar.
Àmín.
Ya aziz ya ghaffar ya rabbal alamin.
Àmín.
Ọlọ́run àbí ọ̀dàkùn má padà o.
Àmín.
Láti ìgbà tá a ti kó ń bẹ́ òní ti ń sọ̀rọ̀ ojoojúmọ́. Ó jẹ́ mi náà sọ kílímẹ̀ ẹ̀yọ kan lónìí. Ọlọ́run ó pẹ̀lú wa.
Àmín.
Ọlọ́run wa Muhammad. Yín wà wíjàre ni Ọlọ́run dákun má gbà fún un.
Sallallahu alaihi wasallam. Àmín.
La hawla àti gbogbo wọn tó kù náà torí wọ́n pọ̀.
Ọ̀pọ̀.
Ẹ wọ́n pọ̀.
Squad ni wọ́n.
Gbogbo yẹn ẹ tán ni. La hawla wala quwwata
Àmín. Illa billahi al-aliyyil azim.